Help us to share. Jẹ́ kí n lọ. Mo sì ń bọ̀, mo sì ń padà bọ̀ wá, mo ń padà bọ̀ wá. Jẹ́ kí n, I have to share. Kindly invite people to join this live show. Adìyẹ ń jẹ fún ara wọn o. Ó ga o. Ó ga, ó ga, ó ga, ó ga, ó ga gan ni. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Olúwa, Olúwa wa, how excellent is thy name in all the earth. How excellent is your name. How excellent, how wonderful, how marvelous is your name. How greatest, how highest, how wonderful is your name in all the earth. How excellent is your name. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyìn tó. Orúkọ rẹ ti níyìn tó, orúkọ rẹ ti lógo tó, orúkọ rẹ ti lẹ́wà tó, orúkọ rẹ ti dára tó ní gbogbo ayé, orúkọ rẹ ti tóbi tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti dára tó, orúkọ rẹ ti lẹ́wà tó, orúkọ rẹ ti lógo tó ní gbogbo ayé, orúkọ rẹ ti tóbi tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti tóbi tó, orúkọ rẹ ti tóbi tó, orúkọ rẹ ti lẹ́wà tó ní gbogbo ayé, orúkọ rẹ ti dára tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti lẹ́wà tó, orúkọ rẹ ti lógo tó, orúkọ rẹ ti tóbi tó ní gbogbo ayé, orúkọ rẹ ti lára tó. Olúwa, Olúwa wa. Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tá a rí gbà lénìí. A gbé orúkọ Ọlọ́run ga, a ṣe yín lọ́ba àwọn ọba, torí pé ẹ ṣeun, torí pé àánú yín ó dúró títí láéláé. Ọlọ́run, ògo ni fún yín lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ ó dúró títí láéláé. Àánú Ọlọ́run ó dúró títí láéláé. Ọba tó pa wá mọ́, ọba tó kà wá yẹ, ọba tó jẹ́ ká wà láàyè lónìí, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2025 ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run a gbé yín ga o. Bàbá ẹ ṣeun, bàbá ẹ ṣeun, bàbá ẹ ṣeun.
Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí o ṣe pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yín rẹ. O ṣé o bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí o ṣe pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yín rẹ. O ṣé o bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí o ṣe pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yín rẹ. Ẹ ṣé o bàbá. Ọlọ́run ẹ ṣeun o, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ṣeun, torí pé àánú yín dúró láéláé. Lẹ́ẹ̀kan sí i, oṣù yìí a fi lé yín lọ́wọ́. Oṣù yìí ẹ jẹ́ kó dára fún wa. Oṣù August yìí ẹ jẹ́ kó mú ire bá ilé ẹnìkọ̀ọ̀kan wa. Oṣù August yìí ẹ jẹ́ kó mú ayọ̀ bá ẹnìkọ̀ọ̀kan wa. Oṣù August yìí ẹ jẹ́ kó mú ìdùnnú bá ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo nǹkan tí gbogbo wa ta ti ń gbàdúrà fún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Comforter, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wo videos wa, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ follow wa gan ṣùgbọ́n ẹ̀ ń wo fídíò wa, ẹ̀yin tẹ́ ẹ ń bá wa comment, ẹ̀yin tẹ́ ẹ ń bá wa like, ẹ̀yin tí ẹ ń bá wa share ẹ̀, gbogbo yín pátá, Ọlọ́run máa dùn yín nínú ní oṣù yìí. Oṣù yìí ó máa dára fún wa. Ẹ ní rógun àkóbá, ẹ ní rógun àdábá, ẹ ní rẹ́jọ́ o, ẹ ní rí wàhálà. Ìdààmú ayé kò ní dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, Ọlọ́run yóò kún ẹnu wa o fún ògo Ọlọ́run. Àní sì sọ, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń sọ̀rọ̀ láti bíi pé à ń gbèjà àwọn èèyàn, ṣùgbọ́n kì í ṣe pé à ń gbèjà lásán. Níbi tá a bá ti rí i pé wọ́n ń parọ́ mọ́ àwọn èèyàn tí kò jẹ́ òtítọ́, òun là ń jáde tá à ń sọ̀rọ̀ fún. Ọlọ́run yóò ṣàánú wa, yóò gbà wá, yóò dáàbò bo ẹ̀mí wa, yóò dáàbò bo ilé wa. Kò ní jẹ́ kí àwọn ìkà kí wọ́n ṣe wá níkà, wọn ò ní ṣe wá ní jàǹbá. Àtẹ̀yin tẹ́ ń comment náà tó jẹ́ comment òtítọ́ lẹ̀ ń comment, ẹ̀ ní rí ogun wàhálà, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ kò ní di tẹnikẹ́ni nínú gbogbo wa. Gbogbo èèyàn òun ni mo kí, ẹ káàbọ̀. Ẹ bá wa invite àwọn èèyàn wọlé sórí ètò yìí. Ẹ bá wa invite àwọn èèyàn, ẹ bá wa pe àwọn èèyàn wọlé láti wo ètò yìí kí wọ́n sì bá wa dá sí i. Kí wọ́n sì bá wa dá sí i. A fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ètò yìí. Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Mo rí fídíò tó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ó ṣe Prophet Olúalọ́, ó ṣe Prophet Olúalọ́. Ọ̀rọ̀ yìí, ẹni tó wọlé yẹn, inú mi ó dùn tí Àyándòkun Àánú Olúwa pọ̀. Ẹ káàbọ̀ o, thank you for watching. Ṣùgbọ́n yóò dára tẹ́ ẹ bá lè bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀, kẹ́ ẹ comment, kẹ́ ẹ sì pè wọlé tí ẹ bá ní ohunkóhun tẹ́ ẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ yìí. Fídíò tí bàbá Adébáyọ̀ tí wọ́n ṣe, òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Mo rí i pé Maureen ó sọ̀rọ̀ lérí fídíò yẹn. According to Sister Maureen, fídíò yẹn ló jẹ́ kán tún padà wá sọ̀rọ̀ lórí Prophet Olúalọ́. Ah, gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tí a bá ń ṣe ní ayé yìí, ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ká máa fi sí i. Ó ní mo ṣe kọ́ pé adìẹ ó ń jẹ ìfun ara wọn, ó ń jẹ ìfun ara wọn. Àwọn èèyàn wọ́n ń wá ọ̀nà láti gbé agbo Kristi lulẹ̀. Wọ́n dẹ̀ ń lo ọ̀nà wípé àwọn pásítọ̀ wọ́n ń ṣe nǹkan tí ò dáa sí wọn tàbí wọ́n ṣe nǹkan tó dùn wọ́n sí wọn. Ọ̀nà yẹn ni wọ́n ń gbà wọlé. Ohun tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí Agbọ̀n yìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí agbọ̀n ibi báyìí gangan. Mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí wípé àwọn antichrist tá à ń sọ̀rọ̀ yìí, àwọn aṣòdì sí Kristi yìí, lótìtọ́ ni pé àwọn ìránṣẹ́ Ọlọ́run èké wà. Òtítọ́ ni pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ba Kristi lójú jẹ́, tí wọ́n ń hùwà ibi, wọ́n wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòdì sí Kristi, wọ́n lọ ń lo opportunity àwọn ìránṣẹ́ Ọlọ́run burúkú yìí láti ba agbo Kristi jẹ́, láti bá a rí wípé àwọn lo ọ̀nà yẹn láti ba orúkọ Kristi jẹ́, láti wó ìjọba Kristi lulẹ̀. Òun ni wọ́n ń lò. Nígbà míì, àṣìṣe tí àwọn pásítọ̀ bá ṣe tàbí tí àwọn wòlíì ṣe àbí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe, tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣìṣe pé ènìyàn, nítorí pé gbogbo wa à pé ó níbi tí ẹnì kọ̀ọ̀kan wá kù sí. Ibi tí wọ́n kù sí yẹn, àwọn aṣòdì sí Kristi yìí, wọ́n á lọ gbé wá láti bá àtàn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọlẹ́yìn Kristi jẹ, láti lè fà yín kúrò nínú agbo Kristi. Àkíyèsí, awareness ni mò ń ṣe fún yín o. Àkíyèsí tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ rí i pé àwọn aṣòdì sí Kristi tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ń lo àwọn kinní láti fa àwọn èèyàn kúrò nínú Kristi. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń lọ sí orí pláfọ́ọ̀mù fàájà. Ogunlọ́gọ̀ àwọn ọmọ Ọlọ́run, Kìrìsìtẹ́nì, pásítọ̀, àwọn wòlíì, wọ́n ń lọ ọbẹ̀ nítorí nǹkan tí àwọn Fàájà Nation tí wọ́n fi hàn wọ́n, tí wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé òtítọ́, wọ́n sì ń gbá wọn kúrò níwájú Ọlọ́run nítorí àwọn nǹkan wọ̀nyí. Àwọn náà sì ń gbà, wọ́n ń tẹ̀ síbẹ̀. Mo wá rí i pé Sister Maureen náà, wọ́n ń tẹ̀ sí ọ̀nà yẹn. Thank God pé Sister Maureen confirm pé àwọn mọ Kristi, àwọn dẹ̀ ń gbàdúrà lórúkọ Kristi. Ṣùgbọ́n inú yín dùn sí pé àwọn Fàájà Nation wọ́n ń drag orúkọ Kristi. Ẹni pé inú yín dùn sí nǹkan tí Rotimi Daniels ń ṣe. Ẹni ẹ nífẹ̀ẹ́ sí pé ẹ tiẹ̀ ń gbàdúrà fún gan. Nǹkan tó ń ṣe láti bà orúkọ Kristi jẹ́, láti pùlù ìjọba Ọlọ́run, láti fà á lulẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Sátánì. Ẹlẹ́yìn ń gbàdúrà fún, ẹ̀yin dẹ̀ ní pé ẹ̀yin mọ Kristi. Ẹ̀yin mọ Kristi, ẹlẹ́ni ẹ̀mí ni yín. Ẹni ẹ̀mí ni yín. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa àwọn wòlíì, ṣé gbogbo ohun tẹ́ ń sọ yẹn lòtítọ́? Gbogbo àwọn wòlíì tẹ́ ẹ bú lọ́jọ́ sí, tẹ́ ẹ gbé jáde lọ́jọ́ sí, tẹ́ ẹ expose wọn, èmi náà wà lára àwọn tó kí yín ipa àṣírí wọn tú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo nǹkan, ẹ jẹ́ ká máa sọ òtítọ́ láti bẹ̀rẹ̀ dópin nínú ṣóò yín. Ẹni pé látòrí bàbá, kí ni bàbá Deeper Life yìí ṣe ń jẹ́, bàbá Kúmúyì, ẹni látòrí wọn, ẹni gbogbo wọn pátá làṣírí wọn wà lọ́wọ́ yín. Ó túmọ̀ sí wípé gbogbo àwọn pásítọ̀ yẹn pátá, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà káàkiri àgbáyé lẹ láṣìírí wọn lọ́wọ́. Ó túmọ̀ sí pé kò sí kankan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ nínú wọn. Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún wa nìyẹn? Ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, I want you to support. There is no way you can support than to give your comment and call in. And call in. Ẹ máa pè wọlé. Temi, you are welcome. Temi Legit, you are welcome. Thank you. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ẹ máa pè wọlé, ẹ máa comment. Gbogbo nǹkan tí àwọn èèyàn ń ṣe láti bí ìjọba Ọlọ́run lulẹ̀. Bíbélì ní pé ẹni tó bá fẹ́ gbóná kó gbóná, ẹni bá fẹ́ tutù kó tutù, kò gbóná kò tutù, ó lèmi ó tì jáde. Àwọn èèyàn, èṣù ń lo àdàmọ̀dì fún yín, èṣù ń lo àrékèrèkè láti gbé yín kúrò níwájú Ọlọ́run. Wọ́n ń lo àwọn tó ń ṣe àṣìṣe nínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n ń lò ó, wọ́n ń sá sí abẹ́, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin náà dẹ̀ ń kó gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ̀ ń kó jẹ. Adìyẹ ń jẹ ìfun ara wọn. Àwọn pásọ̀, àwọn wòlíì, wọ́n ń sọ̀rọ̀ tako Prophet Olúalọ́ lónìí. Bí mo ṣe máa ń sọ fún yín lójoojúmọ́, mi ò mọ Pastor Olúalọ́ rí from nowhere. I'm not his church member. I wasn't even his followers until when this matter came up ni mo bẹ̀rẹ̀ sí ní follow page wọn. Ẹni tó ní ọ̀rọ̀, àwọn ẹbí ọlọ́rọ̀, wọ́n dákẹ́, wọ́n lọ sí Oríyọmí Hamzat kí wọ́n lọ fẹjọ́ sùn pé wọ́n lo ọmọ àwọn.
A ti rí àwọn èèyàn, a ti rí àwọn pásítọ̀ láìmọye ìgbà, a ti rí àwọn èèyàn tí ẹgbọ́ tó ń gbé ẹjọ́ àwọn pásítọ̀ tó ń gbé lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat wípé wọ́n lo ọmọ àwọn, tí wọ́n dẹ̀ ṣèwádìí ẹ̀. Kí ló dé tí àwọn ẹbí Ìyábọ̀ Òbé tí wọ́n ṣe lọ bá bàbá Oríyọmí Hamzat nìbàdàn wípé wọ́n lo ọmọ wa o? Maureen tó ti sọ̀rọ̀ pé ọmọ yìí tá à ń sọ yìí, Ìyábọ̀ Òbé, wípé ó ní psychological problem because Olúalọ́ ọkọ ẹ̀ kò ṣe dáadáa pẹ̀lú ẹ̀, kò ṣe nǹkan kan lénìí, nítorí pé Prophet Adébáyọ̀ jáde, wọ́n sọ pé, ẹ jẹ́ kí n play voice for Prophet Adébáyọ̀, pé Prophet Adébáyọ̀ sọ̀rọ̀. Ṣé yẹn mí pé òtítọ́ ni wọ́n sọ ni? Ṣé gbogbo àwọn prophet yẹn ni wọ́n sọ òtítọ́? Does it mean pé Prophet Adébáyọ̀ sọ òtítọ́? Ṣé òtítọ́ ni Prophet Adébáyọ̀ sọ? Ẹ̀yin náà gbé èyí tẹ́ bá lóye nínú ọ̀rọ̀ tí bàbá Prophet Adébáyọ̀ gan sọ, ẹ rí i pé ìlara hàn nínú ọ̀rọ̀ tiwọn náà. Ẹ jẹ́ ká wí tá a bá máa wí. Ẹ rí i pé ìlara ó hàn nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní pé Prophet Olúalọ́, bó ṣe máa play ẹ o, but ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Wọ́n ní Prophet Olúalọ́, wọ́n wá gbàdúrà lọ́dọ̀ àwọn ní ìgbà kan. Wọ́n ní ọmọ ló jẹ́ sáwọn. Olúalọ́ wá gbàdúrà lọ́dọ̀ àwọn pé, bàbá, ẹ gbàdúrà fún wa, kọ́lọ́n fáwa náà lágbára. Wọ́n ní Prophet Olúalọ́ wá sọ́dọ̀ àwọn bẹ́ẹ̀. So ìgbà tí Prophet Olúalọ́ wá gbàdúrà lọ́dọ̀ yín, bàbá Adébáyọ̀, ó dìgbà tí Rótìmí Daniel bá drag ẹ̀yin gangan. Mo gbọ́ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ náà nínú tàbí ìtàn ṣe fún yín pé ẹ tí nǹkan kan tán bá mọ̀ nǹkan pa tí náà kan gbé síta ọ̀wọ̀ rẹ, bàbá wo lẹ ṣe sọ? I will still play it. Ebi Rótìmí Daniel nígbà tó gbé fọ́tò yín, tó bẹ̀rẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí yín, lẹ́yìn náà jáde lẹ sọ̀rọ̀ Prophet Olúalọ́, lẹ́ ń sọ pé òtítọ́ ni, ó fi ìyàwó ẹ̀ ṣòwò ni, ẹ ló lò ìyàwó ẹ̀ ni, ẹ lọ́lọ́run ló sọ fún yín bẹ́ẹ̀. Ṣé ẹ rí Ọlọ́run ló sọ fún yín yẹn? Ṣó délé ẹjọ́? Ṣó dé court? Ọlọ́run ló sọ fún yín, ṣó dé court? Ṣé yẹn ni ẹ̀rí tó máa lò ipe Olúalọ́ lo ìyàwó ẹ̀? Bàbá, ìyí tẹ́ ẹ sọ yẹn, ẹ sọ dáadáa sà, ó kù díẹ̀ káàtó. Adìẹ ń jẹ ìfun ara wọn. Ẹ̀yin wòlíì, ẹ̀ ń gbẹ́ra yín lẹ́sẹ̀, ẹ̀ ń ṣe ìkà fúnra yín, ẹ̀ ń kó bá ara yín. Ọmọ ní Prophet Olúalọ́ jẹ́ sí yín. Ó wá gbàdúrà lọ́dọ̀ yín pé kẹ́ ẹ gbàdúrà fóun. Ó wá gbàdúrà pé kẹ́ ẹ gbàdúrà fóun. Lẹ́nìí mi ìfẹ́ jáde because today is on the first. Mi ìfẹ́ ṣe live show on the first. Mi kì í ṣe live show, but that thing was just pushing me. It was just pushing me. Ọmọ yín ni Olúalọ́ wá gbàdúrà lọ́dọ̀ yín. Bàbá, ẹ gbàdúrà fún mi, ẹ kọ́ ló ń fún àwa náà lágbára. Ẹ wá ní pé ẹ̀yin sọ fún wípé ìwọ tó jẹ́ pé kinní kan ṣe kinní kan ẹlẹ́dẹ̀ ń pàkọ́, ó wá kúrò lọ́dọ̀ yín. Èèyàn ní ká ẹ gbàdúrà fóun, ẹ gbàdúrà fún ara ẹ̀yin tí ó yẹ kí Rótìmí Daniel kó drag gan nìyẹn. Ní pé ẹ̀yin wòlíì yìí, ọ̀pọ̀lọpọ̀ yín náà, táwọn èèyàn bá wá bá yín pé ká ẹ gbàdúrà fáwọn, páwọn àwọn nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ sáwọn, ẹ ní gbàdúrà fún wọn. Àìdá ayé wọn àbí nǹkan tẹ́ ẹ rí nípa wọn pé bóyá wọ́n ń ṣe kò jẹ́ kẹ́ ẹ gbàdúrà fún wọn, ìyẹn wá kúrò lọ́dọ̀ yín. Ẹ ló kúrò lọ́dọ̀ yín. Nígbà tó kúrò lọ́dọ̀ yín, níbo ló lọ? Ó túmọ̀ sí pé tó bá yẹ pé ilé aláwo ló lọ, ẹ̀yin lẹ tì í lọ síbẹ̀ bàbá. Tẹ́ pé nígbà tí Prophet Olúalọ́ wá sọ́dọ̀ yín, tí wọ́n ní ẹ gbàdúrà fún mi bàbá, kọ́lọ́hun kó ṣàánú àwa náà, kó fún wa lágbára, ẹ̀yin wá, ẹ̀yin ò gbàdúrà fún, ó wá kúrò lọ́dọ̀ tiyín, ẹ ló lọ. Nígbà tó lọ kúrò lọ́dọ̀ yín, níbo ló lọ? Ṣé ilé aláwo ló lọ, àbó lọ sọ́dọ̀ prophet míì tí Ọlọ́run lò fún? Oh, okay, all right. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ will hear from MC Wise tomorrow. Ṣé nígbà tó Olúalọ́ kúrò lọ́dọ̀ yín yẹn, tẹ́yin ò gbàdúrà fún, tẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ sọ nípa ẹ̀ yẹn, níbo ló lọ sí? Ṣé ó lọ sí ọ̀dọ̀ adáhunṣe ni? Ṣó lọ sọ́dọ̀ àwọn alágbára òkùnkùn ni? Ṣé bẹ́ẹ̀ ló ti lọ gbàgbára tó wá ń lò nísìnyí? Nígbà tẹ́yin lé, tẹ́yin ò gbé in tó wá bá yín fún pé thank God pé ọ̀dọ̀ yín gan ló wá, pé ó rò pé nítorí pé òun náà rò pé bàbá nínú Olúwa dáadáa lẹ́yìn jẹ́ ló ṣe wá bá yín. Bàbá Adébáyọ̀, mo gbàdúrà pé Rótìmí Daniel sì máa drag yín. Sister Maureen, Mo gbàdúrà pé Rótìmí Daniel sì máa drag ẹ̀yin náà. Ó máa drag yín torí pé ẹ̀yin sọ pé ẹ̀yin mọ Kristi, ẹ̀yin gbàdúrà lórúkọ ẹ̀, ẹ mọ Ọlọ́run, ẹ̀ ń gbàdúrà lórúkọ Ọlọ́run, but Ọlọ́run, nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ̀ ń pọ́n lẹ́yìn, ẹ̀ ń gbé lárugẹ ipò ṣẹlẹ̀, ẹ̀ ń pọ́n irọ́, ẹ̀ ń pọ́n lẹ́yìn, ẹ̀ ń ṣe àkóbá, ẹ̀ ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́sẹ̀, ẹ̀ ń gbé orúkọ Kristi yẹn, ẹ̀ ń gbé lẹ́sẹ̀. Ẹni tó ń ṣòdì sí Kristi, òun lẹ́yìn sọ pé ẹ̀yin ń gbàdúrà fún. Are you a true child of God, Sister Maureen? Mi ò dispute pé àwọn fake prophet wípé wọ́n wà. Ṣé ọ̀rọ̀ lẹ́sọ yẹn? Ṣé ẹ̀ ń ran ìjọba Ọlọ́run lọ́wọ́ ni àbẹ́ ń dínkù? A lè sọ̀rọ̀ àwọn pásítọ̀ tí wọ́n bá ṣe àìdá, a lè jẹ́ kí wọ́n mọ àìdá tí wọ́n ṣe, a lè jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n kù sí. Yes, Mr. MC Well setting up his microphone for Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Kí ló dé tẹ́ pé bàbá yẹn máa wá jáde wípé Ọlọ́run sọ fáwọn pé lóyàwó ẹ̀ ní evidence tí Ọlọ́run fi sọ fún wọn ipò lóyàwó ẹ̀, kí wọ́n mú jáde? Tọ́rọ̀ yẹn bá di ọ̀rọ̀ ilé ẹjọ́, ṣé ìyẹn ni wọ́n máa gbé lọ sí court? Ṣé ìyẹn la fẹ́ gbọ́? Ìyẹn ni Maureen wá lòun gbàgbọ́, ìyẹn ni Sister Maureen lòun gbàgbọ́ tóun fi jáde, tóun fi wá ṣe show. Kí ni iyì tí yẹn mú wá fún ìjọba Ọlọ́run? Kí ni ògo tó mú wá fún orúkọ Kristi? Kí ni ògo tó mú wá fún àpéjọpọ̀ àwa Kìrìsìtẹ́nì ganan? Why tí adìẹ ń jẹ ìfun ara wọn? Nígbà tí ẹ̀yin ò gbàdúrà fún Prophet Olúalọ́, ṣé ẹ mọ̀ bóyá wòlíì mi ló gbàdúrà fún táyé ẹ̀ fi dá? Ṣé ẹ̀yin nìkan wòlíì tẹ́ dá láyé ni? Ṣé ẹ̀yin nìkan ni wòlíì tí Ọlọ́run bá sọ̀rọ̀ lórí ilẹ̀ alàyè? Ṣé ẹ̀yin nìkan lẹ mọ́? Ṣé ẹ̀yin nìkan lẹ pé? Nígbà tí Maureen náà máa sọ gbó ní gbogbo àwọn bá pásítọ̀ yẹn títí tó fi dórí Kúmúyì, gbogbo wọn pátá, ó ní wípé gbogbo wọn làṣírí wọn wà lọ́wọ́ òun. Kó túmọ̀ sí pé kò sí pásítọ̀ kankan tó dáa láyé. That is what you are saying. That is why I'm talking right now. Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ gangan nìyẹn. Ṣó túmọ̀ sí pé gbogbo àwọn pásítọ̀ àgbáyé pátá, ìkankan ò dá ń bẹ̀? Tó o bá gbàgbọ́ nínú Kristi lóòótọ́, tó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣó ò ní pásítọ̀? Ṣé pásítọ̀ rẹ ò ní àbàwọ́n? Ṣé pásítọ̀ ò níbi tó kù sí? Bàbá Adébáyọ̀, Prophet Adébáyọ̀, ṣé ẹ níbi tẹ́ ẹ kù sí? Ṣé ẹ̀yin pé ni? Àwọn tó mọ̀ nípa tiyín náà, wọ́n lè sọ̀rọ̀ yín náà. Èmi ò mọ̀ nípa yín, mi dẹ̀ wá sọ̀rọ̀ nípa yín. Hello? Hello, sir.
Ẹ máa kú iṣẹ́ mà.
Thank you, my brother.
Orúkọ mi ni MC Wise.
Thank you so much, sir. You are welcome on the show.
Ẹkùn ọkọ Rótìmí Daniel.
Mo gbà bẹ́ẹ̀.
Ẹkùn ọkọ Rótìmí Daniel.
Thank you.
Prophet Ṣẹ́gun Adébáyọ̀.
Yes, sir.
Àwọn náà gbá àṣírí kan lọ́la.
Àmì mo ma in fact, ẹ jẹ́ kí n mọ time because ó lè máa jẹ́ time tó wà òkè pẹ̀lú mi. I will talk to you later.
Okay.
Ah, ìkà ni àwọn èèyàn, ìkà òun ni yín. Bàbá Adébáyọ̀, ẹ sọ dáadáa. Bẹ́ẹ̀ ni, where is the mo fẹ́ play video, mo fẹ́ play ọ̀rọ̀ bàbá Adébáyọ̀ ni. Mo fẹ́ play ọ̀rọ̀ bàbá Adébáyọ̀, ọ̀rọ̀ bàbá Adébáyọ̀. Oh, okay, ẹ jẹ́ ká gbọ́.
Tọ́ba ìlú Olúwa bá sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ẹ gbọ́, wọ́n ní tí ọba ìlú Prophet Olúalọ́ bá sọ pé Olúalọ́ ò ṣoògùn, pé irọ́ lọ́ba yẹn pa, pé ó mọ̀ nípa ẹ̀. So nítorí pé Olúalọ́ ti ń bá ọba ìlú ẹ̀ ṣe, ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn bá ọba ìlú èèyàn ṣe ni? Ṣó yẹ kí àwọn wòlíì kí wọ́n pa ọba tì? Even nínú Bíbélì, Ọlọ́run rán àwọn wòlíì sí àwọn ọba náà. There are so many kings in the Bible tí Ọlọ́run máa rán wòlíì sí wọn pé lọ bá mi sọ fún un, lọ jíṣẹ́ fún báyìí báyìí báyìí. Kí ló dé tí Ọlọ́run fi gbé wòlíì Èlíjà dìde nínú Bíbélì? Ṣé bọ́lọ́run rán sí àwọn ọba? Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share ẹ. Sodiq Wasiu Abiola Babatope, thank you for watching.
Emmanuel Adeniyi, you are welcome o. Wòlíì ọmọ májẹ̀mú, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ, ẹ bá wa share, torí wọ́n máa ń bá wọn náà share ẹ lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ jẹ́ ká gbọ́. Wọ́n ní tí ọba ìlú Olúalọ́ bá sọ pé Olúalọ́ òṣògùn, pé rọ́ ni. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé wòlíì ń bá ọba ẹ̀ ṣe? Thank you for the star. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé wòlíì bá ọba ṣe? Is that a sin? Ṣó yẹ kí àwọn wòlíì kí wọ́n pa àwọn ọba tì ní? So tẹ́ bá ti wá rí wòlíì lọ́dọ̀ ọba, ṣó túmọ̀ sí pé ọba mú wòlíì lọ ṣògùn? Is that what it means? Ṣé nǹkan tó túmọ̀ sí nìyẹn? So torí pé ọba ìlú Olúalọ́ ti ń bá a lọ ṣe, ó túmọ̀ sí wípé ó ti mú lọ lé babaláwo nìyẹn? Ṣó túmọ̀ sí pé ó ti mú lọ lé ológun? Ẹjọ́, babaláwo tí ọba ìlú Olúalọ́ mú alọ́ tó mú wòlíì alọ́ lọ bá, ẹ jẹ́ kí babaláwo yẹn ó jáde. That will clear the issue. Babaláwo tó bá Olúalọ́ ṣe tó fi lòyàwó ẹ̀, ẹ jẹ́ kó jáde. Babaláwo tó bá Olúalọ́ ṣe tó fi ṣoògùn, ẹ jẹ́ kí babaláwo yẹn ó jáde kó sọ̀rọ̀ pé àwa la bá ṣe é ṣe mọ̀. Ìyẹn máa tún clear yí ẹ̀ dáadáa. Ìyẹn máa clear this matter. À á rí i pé ṣe lóòótọ́ lolúalọ́ ṣoògùn. Babaláwo tí ọba lọ mú Olúalọ́ bá tó fi ọ̀nà hàn, tó bá ṣe, tí òkìkí ẹ̀ fi kàn, tọ́lọ́run fi gbàdúrà ẹ̀, ẹ jẹ́ kí babaláwo yẹn ó jáde. Sister Maureen, tẹ́ bá ń wo fídíò mi tàbí táwọn tó mọ̀ yín tán bá gbé fídíò mi dọ́dọ̀ yín, ẹ ṣèwádìí wòlíì àbí ẹ ṣèwádìí babaláwo tó bólú alọ́ ṣe tó fi lòyàwó ẹ̀. Ìwádìí tó kù tẹ́ máa ṣe nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ó yẹ káwọn babaláwo yẹn tẹ̀lé kán lè wà bold enough láti jáde, torí pé ìṣẹ̀ṣe ni, torí pé ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe lẹ́dẹ̀ fẹ́ gbé lárugẹ nísìn. Ẹ fẹ́ gbé lárugẹ, ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ fẹ́ gbé lárugẹ. So ó yẹ kí wọ́n lè wà bold láti jáde pé àwa tá a bá ṣe rèé o, àwa tá a bá lòyàwó ẹ̀ rèé o, àwa tá a bá ṣe tí ó fi lòyàwó ẹ̀, àwa rèé, àwa tá a bá ṣe tó fi lókìkí, àwa rèé. Ó yẹ kí àwọn yẹn lè jáde. Ọ̀dọ̀ wa lolúalọ́ ti wá gbàgbára, ọ̀dọ̀ wa ni lolúalọ́ ti wá gbàgbára. Ó yẹ kí wọ́n lè jáde, ó yẹ kán lè jáde, ó yẹ kí àwọn tó bá ṣe yẹn lè jáde. Ìyẹn á tún tú àṣírí, ìyẹn máa tú àṣírí. Ó yẹ kí àwọn ẹbí Ìyábọ̀ Òbe kán lè lọ síbi tán bá mọ̀ pé àwọn activist tó gbóná dáadáa, irú àwọn Oríyọmí Hamzat yẹn, Ọlọ́run fún wọn ṣe. Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ sọ pé Olúalọ́ lo ìyàwó ẹ̀, kẹ́ wá kó evidence yín lọ síbẹ̀. I think that would be better than kẹ́ ẹ máa wá sórí social media, kẹ́ ẹ máa gbẹ̀ṣẹ̀ lójoojúmọ́, kẹ́ ẹ máa wá ẹ̀yìn iná, kẹ́ ẹ máa wà léra yín lórí, ẹ máa wá ẹ̀yìn iná léra yín lórí. Sister Maureen, you are not on your stand. Wọ́n ń gbá ẹ síbí, wọ́n ń gbá ẹ sọ̀hún. Nǹkan téèyàn kan sọ that ìwọ tó ti mute pé ọ̀rọ̀ yìí, torí pé wọ́n gan ò mọ òtítọ́ ọ̀rọ̀ yẹn. France tó lọ, Sister Maureen, France tó lọ, tó lọ wádìí ọ̀rọ̀, nígbà tí wọ́n fún ẹ ní information bẹ́ẹ̀, ṣé gbogbo information tí wọ́n fún ẹ gan ló jẹ́ òtítọ́? Ṣé gbogbo information tí wọ́n fún ẹ, even Ìyábọ̀ fúnra rẹ̀, torí pé nǹkan tó wù kó lè máa là kọjá, spiritual, whatever spiritual problem tó o sọ pé ó ní, nítorí àwọn ò rí sójú, ìwọ ló lọ bẹ̀, bóyá orí bóyá orí gan o ò sọ fún wa. Whatever information tí àwọn aráàlú yẹn bá fún ẹ, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ẹ̀ ló jẹ́ òtítọ́? Ìyábọ̀ fúnra rẹ̀ gan tó bá sọ nítorí spiritual problem tó ní, ṣé o fẹ́ sọ fún mi pé ó jẹ́ òtítọ́ ni? Tó bá yẹ pé lóòótọ́ ló ní spiritual problem, tó dẹ̀ ní psychological problem, she might be saying what is not. She might be saying what is not. Ó lè máa ní hallucination àbí delusion that might be happen to her that will make her to be saying what is not. Mi ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí 100%. Èmi kàn ń pàkíyèsí sí àwọn nǹkan kan ni. Bọ̀ tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ débi pé nígbà tí wòlíì Adébáyọ̀ ti sọ fún yín pé Olúalọ́ ló ìyàwó ẹ̀ ni, pé òótọ́ ni pé Olúalọ́ lo ìyàwó ẹ̀, ẹ jẹ́ kí àwọn babaláwo tó bólúalọ́ ṣiṣẹ́ ó jáde, kí wọ́n gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe lárugẹ. Ṣèbí wọ́n fẹ́ gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe lárugẹ ni. Ẹ jẹ́ kí àwọn yẹn jáde kán wá sọ fún wa pé àwa la bá Olúalọ́ ṣe. Let them come out. Àwọn ẹni òkùnkùn, àwọn ìka ènìyàn Tó yẹ pé inú wọn ò kí ń dùn sí àṣeyọrí ọmọnìkejì. Àwọn wòlíì tí inú wọn ò dùn sí wòlíì ẹgbẹ́ wọn tó ga. Ibi tí ìpele tí wòlíì Alọ́ dé, torí pé àwọn ò tí ì débẹ̀, torí pé ó jẹ́ ọmọ lẹ́yìn wọn, bí wọ́n ṣe sọ pé ọmọ àwọn ni, táwọn ò dẹ̀ tí tọ́lọ́run ò tí ì má wọn débẹ̀. The next ni pé nítorí pé Ọlọ́run wá bùkún, tẹ́yìn ò gbàdúrà fún, tó dẹ̀ lọ bòmíì tádùn ẹ̀ gbà, tọ́lọ́run wá gbéga jù yín lọ. The next ni pé kẹ́ ẹ sọ pé lóyàwó ẹ̀. Is that not what you are trying to say, bàbá? Ẹ já gbọ́rọ̀ bàbá lọ.
Sínú ẹgbẹ́, irọ́ ló pa. Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀sáyà kó gbé Olú Alọ́.
Kò ní any problem pẹ̀lú ẹ o.
Ṣé ń gbọ́? Ọba ìlú Olúalọ́ ló sọ fún Prophet Hezekiah kó mú Olúalọ́ rìn. Ó túmọ̀ sí pé ẹ̀ ń sọ pé Prophet Hezekiah tó Olúalọ́ wọ́n jọ ń ṣẹgbẹ́ òkùnkùn ni. Ọba ló mú wọn jáde. Is that not what you are saying, bàbá? Ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìgbà míì tẹ́ bá sọ pé wòlíì níyín gan, irọ́ lẹ máa ń pa. Ọlọ́run kankan ò bá yín sọ̀rọ̀. Èrò ara tiyín lẹ fi sọ̀rọ̀ jáde. Kì í sọ Ọlọ́run ló sọ fún yín. Èrò ara yín, nǹkan tí Ọlọ́run bá sọ fún yín, Ọlọ́run máa confirm ẹ̀ tí gbogbo ayé máa mọ̀. Èrò ara tiyín òun lẹ sọ jáde. Èrò ọkàn yín bẹ́yìn ṣe fi pé ó rí òun lẹ sọ jáde. Torí pé ẹ sọ nítorí pé wòlíì Olúalọ́ ti wá sọ́dọ̀ yín wá gbàdúrà tí ẹ̀yin ò gbàdúrà fún, ó dẹ̀ kúrò lọ́dọ̀ yín. Ibi tó wá lọ ẹ̀ mọ̀bẹ̀, ibi tó lọ tó ti rí ṣe táyé ẹ̀ fi dá ẹ̀ mọ̀bẹ̀. Nǹkan tó ń ta yín lára nìyẹn.
I love what people are doing. I love what Rotimi is doing.
Ṣé ń gbọ́?
Àwọn ọ̀dẹ̀ mọ̀ díẹ̀. Mo fẹ́ sọ ìdí ẹ̀ fún yín.
Maureen lòun like kan tí Rótìmí ń ṣe. Rótìmí tó ń fa ìjọba Kristi lulẹ̀, Rótìmí tí ò fẹ́ gbọ́ orúkọ Jésù, Rótìmí tó ń pe Jésù lólórí burúkú. Ìwọ́dẹ̀ lòun sin Jésù ń titi ẹ. Báwo ló ṣe jọra wọn? Ṣé ẹni yẹn ló wáyé kó máa gbàdúrà fún tó lóun gbàdúrà fún? You love what Rotimi is doing. I love what Rotimi is doing. Rotimi is cursing Jesus, is bullying Jesus every day, is bullying Christian people every day. And you say you are a Christian, and you say you know Christ, and you are praying for that Rotimi. Thank you, Bola Olabode. Is that right? Is that the right thing? Ṣó o rí pé òun ran ìjọba èṣù lọ́wọ́ ni, Sister Maureen? Òun kún ìjọba èṣù lọ́wọ́, ó yọ̀ǹda ọkàn rẹ fún èṣù láti lò ó láti tako ìjọba Ọlọ́run. Nítorí pé wọ́n rí ẹ pé lóòótọ́ ìwọ náà jẹ́ Kristẹni, wọ́n sì rí pé òun ṣiṣẹ́ nípa àwọn pásítọ̀, wọ́n wá lò ẹ́, wọ́n lò ẹ́, èṣù wọnú ẹ láti jọ tako Kristi. Kó wá máa gbé àwọn tí wọ́n ń tako Kristi, kó máa gbàdúrà fún wọn. Ó ṣe máa gbàdúrà fún àwọn wòlíì tó ń ṣe àṣìṣe.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé wọn rárá. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko kó gbọ́ mi dáadáa. Mo máa sọ nǹkan tí Pásítọ̀ Adébáyọ̀ sọ nípa ọ̀rọ̀ ìyàwó Olúalọ́. Ó confirm ẹ̀ fún mi pé Olúalọ́ lo ìyàwó ẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Bọ̀ ẹ jẹ́ á ṣe sùúrù. Èmi ò kì í ṣe prophet o. Tèmi ni kí n lọ ṣèwádìí. Tèmi ni kí n lọ ṣe ìwádìí. Bọ̀ wòlíì làwọn. Wòlíì ni Olúalọ́. Wọ́n dẹ̀ confirm ẹ̀ pé àwọn dẹ̀ sọ mo wá síbí báyìí, mo ní oríṣiríṣi, mo ní ìyàwó fún ara ẹ̀ confirm pé ọkọ òun lo òun. Pé ìdí ẹ̀ tó ń fi ń gbẹ nìyẹn.
Mi léde gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Lágbára ẹ̀jẹ̀ Jésù, àṣírí sí náà máa tú bàbá. Nǹkan tẹ́ ẹ̀ ṣe, wọ́n máa parọ́ ẹ̀ mọ́ yín. Nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ayé yín, ẹ̀ mọ̀ bí àwọn èèyàn yìí ṣe burú tó. Tí wọ́n bá ti fẹ́ fààyàn lulẹ̀, gbogbo nǹkan tí ò jọra wọn ni wọ́n máa tò mọ́ra wọn tó máa fi ń fààyàn lulẹ̀.
Ní o Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátápátápátá òtítọ́ ni.
Ṣe gbọ́? Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá pé òtítọ́ ni. Gbogbo nǹkan tó ń sọ òtítọ́, ṣé òtítọ́ ni gbogbo ẹ̀ jẹ́ òtítọ́? Ẹ já máa yẹ̀ wò. Ṣé gbogbo nǹkan tó ń sọ, ṣé tòótọ́ ni gbogbo ẹ̀ jẹ́ òtítọ́? Ẹ mọ ọ̀rọ̀ ìdílé wọn náà. Ẹ bá wọn gbé inú fámìlì wọn. Tí Olúalọ́ bá kọ̀ láti sọ̀rọ̀, tó bá kọ̀ láti jáde sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àtìyàwó ẹ̀, ẹ jẹ́ kí àwọn ẹbí ìyàwó ẹ̀ lọ sí right place. Ok, ẹ já máa gbọ́ lọ.
Nígbà tí arákùnrin lọ́mọkùnrin dé orí òkèèrè, ọ̀dọ̀ bàbá ìsàmì àdúrà ló dé sí.
Ṣé ń gbọ́ o?
Ìyẹn Olúalọ́ o.
Ìkan wà wọ́n pè ní Níyì Òní. Ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ́skáyà ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀làdé. Ìgbà tí ò lè dúró, kò lè faradàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ́skáyà gangan.
Ṣé ń gbọ́ bàbá o? Wọ́n nítorí pé wòlíì Ẹ̀sìkáyà kò lè dúró lọ́dọ̀ bàbá wòlíì Kẹ́hìndé Ọ̀la ló ṣe sá kúrò ńbẹ̀. For that reason, ẹ ti believe pé ọ̀dọ̀ babaláwo ló lọ tó ti gbàgbára. Gbogbo àwọn wòlíì yẹn, ṣé gbogbo wọn náà máa ń dá yín lóhùn tẹ́ bá lọ gbàdúrà lọ́dọ̀ wọn? Ṣé gbogbo èèyàn tó bá wà ni wọ́n attend sí? Ṣé gbogbo èèyàn ni wọ́n attend sí? Tẹ́ ẹ̀ bá attend sí wọn tán bá dẹ̀ lọ bòmíì, does that mean pé ilé babaláwo ni wọ́n lọ? Ṣé ẹ̀yin nìkan ni wòlíì tó mọ Ọlọ́run láyé ni? Ṣé ẹ̀yin nìkan ni Ọlọ́run fún lóore ọ̀fẹ́ láti gbàdúrà fáwọn èèyàn? Àbí nígbà tẹ́ ẹ̀ bá gbàdúrà fún wọn, àbí tẹ́ ẹ̀ bá ṣe the right thing, tó bá lọ bòmíì, ṣẹ̀ṣẹ̀ ni?
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn. Bó ṣe ń lọ orí òkè káàkiri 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 ló dórí òkè Èrè o. Ṣé ẹni tó bá ìlú Olúwa ló bá sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa. Ọba ìlú yìí, gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni.
Ah, I'm so disappointed.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Ẹ ní láti ní nǹkan kọ̀kọ̀. Ṣe gbọ́ bàbá? Òpin ayé ti dé o.
Òjò
Bẹ́ẹ̀ ni, ẹ ní láti ní nǹkan kọ̀kọ̀. Kì í ṣe gbogbo ẹni tó ní nǹkan kọ̀kọ̀ ni wọ́n ń ba orúkọ ẹ̀ jẹ́ láyé tá a wà yìí. O ò ní láti ní nǹkan kọ̀kọ̀. Táwọn èèyàn ò bá ti like ẹ, tí ìlọsíwájú ẹ tí ò bá ti dùn mọ́ àwọn èèyàn, they will one way or the other láti fẹ́ bring it down. Bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣiṣẹ́ lórí social media. Tó bá rí i pé page ẹ ti ń lọ sókè, wọ́n máa wá ọ̀nà láti fẹ́ bring page ẹ down. Bí ẹ̀ náà ni àwọn èèyàn tó bá ti rí pé òun tẹ̀síwájú, ìlọsíwájú dé báyìí, they want to bring you down.
Nígbà tárákùnrin tọmọkùnrin dé orí òkè Èrè o, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí. Ìkan wà wọ́n
Ìyẹn Olúalọ́ ni o. Wọ́n nígbà tó Olúalọ́ dé orí òkè rí o, ọ̀dọ̀ bàbá tó ń pè ní Ẹ̀sàmí Àdúà, níbẹ̀ ló dé sí. Ẹ máa gbọ́.
ní Níyì Òní, ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ́skáyà ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀làdé. Ìgbà tí ò lè dúró, kò lè faradàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ́skáyà gangan.
Hmm.
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn.
Ṣe fẹ́ kí yọ godfather ni màá ẹni sùúrù.
Bó ṣe ń lọ orí òkè ká.
Ṣe fẹ́ kí block yẹ̀ dànù ni? Mi ò ráyè. Ṣe fẹ́ kí block godfather tó bá.
Tó bá ìlú Olúwa ló bá sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa. Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀sáyà kó gbé Olúwa lọ́rùn pé kó mú ẹ. Òtítọ́ ni mo bá yín sọ o. Ìlú Èrìò yẹn, àwọn olóòótọ́ pọ̀ sì wà níbẹ̀ tí wọ́n lè tí ẹ lè gbé àwọn aṣojú yín kọ́ lọ fi wọ́n sílẹ̀.
Ẹ share fídíò yìí, ẹ share ẹ.
Ẹ gbọ́ wírí wírí.
Ẹ̀yin tẹ́ ẹ ń follow wa, ẹ bá wa share ẹ, ẹ share ẹ.
Àìmọye obìnrin ló ti bà ayé wọn jẹ́. Wọ́n ti lo oògùn wọn dànù.
Èmi gan ti share by myself, but you that are watching, share it.
Torí bàbá Sàmì Àdúrà yìí tó lóòótọ́, ìyẹn rí àṣírí.
Mo ṣé bàbá Sàmì Àdúrà yìí wà láyé?
Bàbá Sàmì Àdúrà wọ́n ti pa.
Wọ́n pa, ta ló pa? Gbogbo èèyàn wọ́n ti pa ni. Bàbá, ẹ̀yin gan ti ń ṣe àṣìṣe, ẹ̀ẹ́dẹ̀ kíyèsára. Ọlọ́run ní jẹ́ ẹ ṣubú. Ẹ ti ń ṣàṣìṣe, ẹ ti ń ṣe àṣìṣe. Ẹ̀yin gan ṣe bí ìyàwó bíi mélòó kan náà lẹ ní. Mi ò mọ full story yín dò.
Wọ́n ti pa bàbá Sàmì Àdúrà.
Wọ́n pa.
Torí lóòótọ́ ni bàbá yẹn. Àwọn CAC gidi ni bàbá yẹn.
Wọ́n pa bàbá Sàmí Àdúrà. Ta ló pa?
Torí lóòótọ́ ni bàbá yẹn dúró lé lórí.
Kí ló tán fi rí i pa? Ṣe bẹ́ẹ̀ ló lóòótọ́ ni wọ́n.
Wọ́n ti pa. Wọ́n dì pápá dì kòkò pẹ̀lú àwọn alàgbà.
Orí òkè, àwọn ìgbìmọ̀ orí òkè.
Ṣe bẹ́ẹ̀ ló lóòótọ́ ni wọ́n wá ìtàn ṣe wá pa wọ́n.
Ìgbà kan kòkò kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó ló kó gbogbo wọn lọ, fowó tọ̀ wọ́n, ó ṣe bá kiri kan. Wọ́n fi lé bàbá Ṣàbí àdúrà sí ìsàlẹ̀ díẹ̀. Ó wá lọ bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ orí òkè yẹn nísàlẹ̀ díẹ̀ lérí ìbẹ̀.
Ah.
Bàbá yẹn mọ àṣírí gbogbo wọn pátá.
Ah.
Torí ẹni wà lórí òkè ìdó àjìnà yìí, ẹ máa kọ́kọ́ kan Ìdó kẹ́ ẹ tó dé Èrìò tẹ́ ẹ bá bọ̀ láti Iléṣà. Ó kàn ní lọ́jọ́ kan, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, bóyá ẹ mọ̀ mí dáadáa.
Mo ní lọ́dà sàbí.
Because kò sóhun táṣà bí òmò nípa mi.
Ṣe ń gbọ́?
Kò sí ohun tí
Àṣàbí tó ń sọ yìí, Àṣàbí tó ń sọ yìí, ọ̀dọ̀ Prophet Bẹ̀tọ́ nìyẹn ti kúrò tó ti lọ sọ́dọ̀ wọn o. Ìyẹn náà ọ̀dọ̀ wòlíì kan ló wà tó ti kúrò tó ti wá sọ́dọ̀ bàbá Adébáyọ̀ o. Àṣàbí tó sọ pé kò sí nǹkan tó mọ̀ nípa àwọn yìí, ìjà ṣẹlẹ̀ láàrin Àṣàbí àti Prophet Bẹ̀tán. Èmi ò mọ̀, mi ò ń bá mi ní kankan kankan bá gbogbo wọn ṣe o, bẹ̀ torí pé a máa ń wò wọ́n lórí social media ni mo ṣe mọ story wọn. I just watch them. I don't have anything to do with them.
Ṣàbí ò mọ̀.
Ẹ̀yin èèyàn mi, this is the first time tí màá bá Prophet Adébáyọ̀ sọ̀rọ̀. Mo kàn wà nínú yàrá ni, mo kàn ná pè because gbogbo yín pè mí, ẹ̀ ń send message, kí ló bá Prophet Adébáyọ̀ sọ? And you know èmi ò ní parọ́ kankan.
Yeah.
Ṣé ní gbogbo ẹ̀yin pásítọ̀? Ẹ jẹ́ a gbọ́ lọ.
Ilẹ̀kùn ilé mi ṣí sílẹ̀ fẹ́ anybody, ilẹ̀kùn yàrá mi ṣí sílẹ̀ fẹ́ anybody. Èmi ní nǹkan kan tí yàn ń gbé pamọ́. Màá sọ òótọ́, màá dúró lórí òtítọ́, òtítọ́ ni máa kú sí.
Yeah. Does that mean pé wọ́n sọ bẹ́ẹ̀ ní pé wọ́n ń ṣòtítọ́ nìyẹn?
Àwa ṣèpàdé kan nídòó lọ́dún yẹn náà.
Ayọ̀ Ayọ̀, you are welcome o. Thank you for watching. I don't know who you are.
Láì yẹn cut off bí báyìí bọ̀, ó máa join padà.
Pé bóyá 1999 or 1999, bóyá 2000 ní ọmọkùnrin tẹ́ ẹ pè lóru alọ́ yìí wá
Ẹ bá wa share ẹ, kẹ̀dẹ̀ máa comment. Ẹ comment, kẹ share.
Ṣé ń gbọ́ o?
sípàdé à.
Ẹ máa gbọ́ bíbà yìí o, ibi tó ti sọ̀rọ̀ Olúalọ́ gangan rèé.
Ẹ pàdé mi, bàbá, ẹ bá wa bẹ́ẹ̀ agbára Ọlọ́run, Ọlọ́run dágbára bọ̀ àwa náà, bàbá ẹjọ́ ẹ ṣàdúrà wa.
Ṣé gbọ́? Ibi tó Olúalọ́ ti lọ bá wọn ni wọ́n ti tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan rèé. Olúalọ́ lọ bá wọn pé kán gbàdúrà fóun kọ́ lọ́n da agbára lu àwọn náà. Ṣebí Olúalọ́ wòlíì tó kékeré ni, ó dẹ̀ lọ bá ẹ̀yin bíi wòlíì bàbá, ó lọ bá yín bíi bàbá àgbà pé ẹ gbàdúrà fẹ́mi náà kọ́ lọ́n da agbára lù mí. Ṣé n tó burú wà ń bẹ̀ ni? Ṣó burú ni? Ẹ máa gbọ́ o,
Èmi wá sọ fún ọjọ́ mo ní ìwọ yìí tó máa tó dìdàkudà. Mo ní ìwọ yìí máa dìdàkudà tó bá yá. Ká ló jẹ́ni tí
ẹ máa gbọ́ o.
etí rẹ̀ ṣí? Ká ló jẹ́ni tó ń lọ sọ́run, tó mọ Ọlọ́run dáadáa? Ó yẹ kó padà wá pé bàbá, ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò yé òun.
Àwọn sọ fún un pé ìwọ yìí máa tó dìdàkudà. Wòlíì làwọn náà, ṣó yẹ kán sọ bẹ́ẹ̀ fún un? Ńgbà tẹ́ wá sọ bẹ́ẹ̀ fún, kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún un láti ràn lọ́wọ́ as bíi bàbá tó wá bá yín? Kí ni ìrànlọ́wọ́ tẹ̀yin ṣe fún Olúalọ́ nígbà tó wá bá yín pé bàbá ẹ gbàdúrà fún mi kọ́lọ́run dágbára lù mí? Ẹni ẹ̀yin sọ fún un pé ó máa tó dìdàkudà. Nígbà tẹ́ wá rí i pé ó máa tó dìdàkudà, ẹ̀bẹ́ ẹ rí lẹ fi sọ, Ọlọ́run fi hàn yín lẹ fi sọ fún un. Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún un? Ẹ̀yin wá ní pé torí pé ẹ ti mọ̀ pé àwọn èèyàn máa sọ pé kí lẹ ṣe fún lẹ sọ pé kò padà wá. Ṣèbí tó bá yẹ pé ẹni tó ń ṣe kínní ni ó yẹ kó padà wá bá yín. You insulted him. You insulted him. You pushed him away from you. Ó dẹ̀ lọ síbòmíì. Wẹ́ẹ̀ mi ò mọbi tó lọ o. Bóyá lé aláwo ló lọ, bóyá lé wòlíì míì ló lọ, I don't know. Torí pé ẹ tá kúrò lọ́dọ̀ yín, ó lọ bòmíì.
Bàbá bá gbàdúrà gbà yẹn. Ẹ̀sìkáyà gangan àtọ́ba èyí àwọn náà bá yé olú alọ́ jẹ́.
Oh,
Àwọn náà bá yé olú alọ́ jẹ́.
mo fẹ́
Sọ́run tó mọ Ọlọ́run dáadáa, ó yẹ kó padà wá pé bàbá, ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò yé òun. Bàbá bá gbàdúrà gbà yẹn.
ẹ bàbá gbàdúrà, ṣe ń gbọ́?
Ẹ̀sìkáyà gangan àtọ́ba èyí o, àwọn náà
Kí ló dé tẹ́ ẹ ṣe gbàdúrà fún ní àkọ́kọ́ tó wá? Kí ló dé tí ẹ ṣe kọ́kọ́ gbàdúrà fún nígbà tó wá?
Tó fi jẹ́ pé nígbà tẹ́ ẹ sọ fún un pé yóò dìdàkudà tó wá kúrò lọ́dọ̀ yín, òun believe pé òun ò ní dìdàkudà ló ṣe kúrò lọ́dọ̀ yín. Ẹ̀yin sọ fún un. Ṣé ẹ rí gbogbo àwa Kìrìsìtẹ́nì tá máa ń wá wòlíì kiri tó wọn máa sọ̀sọ́kùsọ sínú ayé wa? It's better ká learn lesson wa nísìn. Ó better ká learn lesson wa, ká kẹ́kọ̀ọ́. Ó wá bá yín bíi bàbá pé ẹ gbàdúrà fún mi. Ẹ̀yin dẹ̀ sọ fún pé ó máa dìdàkudà. Òun dẹ̀ lọ kúrò níwájú yín. Ó lọ síbi tí wọ́n ti máa sọ positive sínú ayé ẹ̀. Ẹ̀yin sọ negative sínú ayé ẹ̀. Òun lọ síbi tó ti máa sọ positive sínú ayé ẹ̀. Positive tó wọ́n lọ sọ sínú ayé ẹ̀, whichever ibi tó bá lọ ń sìn, òun ló ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀ tó fi wá dáa fún un. Ẹ̀yin wá ní igbá ṣe gójò èrò wájà.
Ayé Olú Alọ́ jẹ́. Olú Alọ́ fúnra rẹ̀ ti wá rí ìju ẹ̀sáyà àtọ̀gbà ẹ̀gán lọ.
Ṣé ń gbọ́?
Ẹ̀gbọ́n báyìí. Ó lo ọmọ obìnrin yẹn ni.
Ṣé ẹ gbọ́?
Ṣé ń gbọ́? Wọ́n ní Olúalọ́ ti rìn ju Ẹ̀sìkáyà lọ torí pé Ọlọ́run ti gbé ọwọ́ Olúalọ́ sókè ju ìyẹn lọ. Ah, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń takora yín, ẹ̀yin tí ẹ fẹ́ kí àkùkọ gàgàrà, mi mọ òwe yẹn pa o, tẹ́ ẹ bá mọ̀ pé bá mi kọ sí comment section, àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kinní kan tóun. Ohun tí mo rí nínú ọ̀rọ̀ yìí nìyẹn. Ohun tí mo rí nínú nǹkan tí bàbá Adébáyọ̀ sọ nìyẹn. Bàbá, kò sí òtítọ́ nínú nǹkan tẹ́ ẹ sọ.
Òótọ́ ni mo bá yín sọ o. Ó lò ó ní kò sí kankan bẹ́ẹ̀. Ẹ pé Gbénga, káṣírí wọn ti tú, káṣírí wọn tó tú ni mo ti sọ fún Gbénga pé Àìsáyà Olúwa bàbájá Súlẹ̀, kẹ́yìn tó tó àṣírí Súlẹ̀ náà, kẹ́yìn tó tó àṣírí Olúkọ̀yà, kẹ́yìn tó tó àṣírí Samson Ayọ̀rìndé, èmi sẹ́mi tó àṣírí ẹ̀ mo bá yín sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́?
Orí òkè tó yẹ lolúwa ti máa ń tó àṣírí gbogbo wọn fún mi. Títí gan-an o, àwòye dẹ́pọ̀ gbogbo, everybody, everybody, everybody.
Everybody, everybody. Àwọn ibi tèmi ṣe àkíyèsí nìyẹn tí mo fẹ́ kẹ́yìn Kìrìsìtẹ́nì tá a jọ jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, tá a jọ jẹ́ ọmọ Kristi, ká máa kíyèsí. Wọ́n ní everybody, everybody. Gbogbo pásítọ̀ àti gbogbo wòlíì pátá ni ò dáa. Àbí tí wọ́n sọ kọ́ yẹn? Everybody. Ẹ̀yin nìkan lẹ mọ́, ẹ̀yin nìkan lẹ dáa, ẹ̀yin nìkan ni wòlíì tó tọ́. Bàbá, irọ́ lẹ pa níbẹ̀ yẹn. Ẹ sòótọ́, ẹ ní pé òtítọ́ lẹ̀yin máa sọ. Ẹ sọ òtítọ́, ẹ ń parọ́ díẹ̀díẹ̀. Ẹ ń fi irọ́ kún, ẹ ń fi irọ́ kún ọ̀rọ̀ yín sà. Tí Ọlọ́run bá lè bá yín sọ̀rọ̀ pé Olúwa ló máa dìdàkudà, ṣé Ọlọ́run ò sọ fún yín kẹ́ gbàdúrà fún ni? Ẹ̀yin sọ negative things sínú Olúwa lọ, ó dẹ̀ kúrò lọ́dọ̀ yín, ó dẹ̀ lọ síbi tán ti máa sọ positive sínú ayé ẹ̀. So torí pé kò padà wá bá yín nígbà yẹn, kí ló dé yìí ń dúró de ìgbà tó máa padà wá kẹ́ ẹ tó gbàdúrà fún? Wá ìtẹ́ ẹ gbàdúrà fún ìgbà tó ti wá lákọ̀ọ́kọ́ gangan, tó fi jẹ́ pé ẹ̀ ń retí kó padà wá? Bàbá, irọ́ lẹ pa, ẹ̀ sòótọ́. Ẹ já gbọ́ yòókù.
Everybody, everybody.
Ṣé ẹ ti gbọ́? Mi ní kọjá ibi tí mo délé ní.
Ẹ níjọ́ tó bá play yòókù, àá tún padà wá. Níjọ́ tó bá play yòókù, a máa padà wá. Tí wọ́n bá gbé Pásítọ̀ Adébáyọ̀ náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́ wọn, tí wọ́n tanná sí gbogbo sórí àwọn ìyàwó tán fẹ́ rí, tí wọ́n tanná sí, tán sọ pé àjẹ́ ni wọ́n, tán tanná ran gbogbo sórí tiwọn náà, tán gbé sórí social media, màá wo nǹkan tí Maureen Ìbádéjọ máa ṣe ń gbà yẹn. Màá wo nǹkan tí Maureen, we will be here. Èmi ò sí nínú àwọn tó máa lọ máa béèrè information pastor káàkiri àbí information anybody káàkiri láti fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. No, I'm not. Ṣùgbọ́n ibi ìlà máa wà tó máa fi gbé story bàbá Adébáyọ̀ yìí náà síta, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ nínú marriage tán ti ní previously, èyí tí wọ́n fẹnu ara wọn sọ, tí wọ́n sọ, tí wọ́n sọ tán, àwọn èèyàn náà máa bá wọn tú síta. Wọ́n á bá wọn tú síta. Màá wá wo nǹkan tí Maureen máa sọ ń gbà yẹn. Nígbà tí Fàájà Nation, tí Rotimi Daniels tó gbé bàbá Adébáyọ̀ tó fẹ́ sọ̀rọ̀ wọn gbà yẹn, wọ́n wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀ against Olúalọ́. Àbí nítorí pé kán má bàa sọ̀rọ̀ tiyín, torí pé kán má bàa drag yín.
Àwọn nǹkan tó máa sọ tiyín náà, tó máa sọ nípa yín, Ọlọ́run ti ń ṣètò ẹ̀ sílẹ̀ tó máa fi drag yín. Àwa náà máa wá sọ pé òótọ́ ni pé ẹ ṣe. Àwa náà máa sọ pé òótọ́ lẹ ṣe nígbà tí wọ́n bá gbé jáde. We will be here by God's grace. Gbogbo àná la máa wà níbí báyìí. Àní tòótọ́ lẹ́yìn náà ṣe. Àwọn ìyàwó yín ìgbà kan tẹ́ ẹ ti fẹ́ kẹ́ tó fẹ́ yín tó wà lọ́dọ̀ yín presently, kí ló ṣẹlẹ̀ sáwọn ìyàwó yẹn? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ jẹ́ á mọ̀. Àwọn tó mọ àṣírí yín náà máa gbé wá. Àwa sọ pé tòótọ́ lẹ́yìn náà ṣe. Àní tòótọ́ lẹ ṣe, torí gbogbo àwọn obìnrin là jẹ́ lọ́dọ̀ yín bàbá. Gbogbo àwọn obìnrin là jẹ́. Gbogbo àwọn ìyàwó wòlíì bẹ́ẹ̀ náà ni wọ́n sọ. Wọ́n ní bàbá wòlíì tó bá wà lórí òkè tó ń sọ yìí náà, mi ò dórí òkè wọn rí, mi débẹ̀ rí. Even when I was in Nigeria, mi ò dórí òkè kankan rí. I pray in my room. Àdúrà tí mo bá gbà ní church, tí mo bá dẹ̀ délé mi, mo gbà yòókù. Àwọn ìyàwó yín ní bàbá mi, ìrántí orúkọ yẹn, wọ́n máa ń darúkọ bàbá yẹn, wọ́n lájẹ́ ní ìyàwó bàbá yẹn náà lórí òkè. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn ìyàwó wòlíì làjẹ́ lọ́dọ̀ yín, àmọ́ ìyàwó Olúalọ́ yìí kì í ṣàjẹ́ báyìí. Olúalọ́ ló wà nú ẹgbẹ́. Why are you doing that? Even láti máa bá ẹ̀yin lẹ́yìn pé blogger as a prophet of God. Ṣó yẹ kẹ́yìn prophet kẹ́ máa pe blogger? Ẹ̀yin lẹ́ ń pè wọ́n, tẹ́ ń sọ information wòlíì ẹgbẹ́ yín, tẹ́ ń sọ fún wọn. As a man of God tẹ́ pera yín, as a pastor, as a prophet of God tẹ́ pera yín, tí Ọlọ́run dẹ̀ fún yín lóore ọ̀fẹ́, ẹ̀yin tí ń lò láti bà àwọn ẹgbẹ́ yín tẹ́jọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láti bàjẹ́, just because pé wá bá yín kẹ́ gbàdúrà fún, ẹ̀ dẹ̀ gbàdúrà fún, ó dẹ̀ lọ bòmíì, ẹ̀ dẹ̀ rí pé ó ń succeed lẹ́yìn ìgbà yẹn, ẹ rí pé ó mèkẹ̀ lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ yín tó lọ bòmíì, torí pé ẹ̀yin kọ̀ láti gbàdúrà fún, láti ràn lọ́wọ́, torí pé ẹ kọ̀ láti gbàdúrà fún. Ẹ̀yin ò mọ̀ pé òun náà lè rí, ó lè di nǹkan tó dì lénìí ni. Tẹ́yin bá mọ̀ pé ó lè di nǹkan tó dì lénìí, ẹ̀ ní tánù lọ́jọ́ kìíní àná tí Olúalọ́ wá sọ́dọ̀ yín. Ẹ̀ ní tánù. Tẹ́ ẹ bá mọ̀ pé ó máa di tó dì lénìí, ìgbà tọ́lọ́run sọ fún yín pé ó máa dìdàkudà, ẹ̀yin gan ò farabalẹ̀ níwájú Ọlọ́run láti gbọ́ yòókù. Tó bá yẹ pé ẹ farabalẹ̀ níwájú Ọlọ́run, tó yẹ pé Ọlọ́run ló bá yín sọ̀rọ̀ nítòótọ́, láti gbọ́ nǹkan yòókù tọ́lọ́run fẹ́ sọ fún yín nípa Olúalọ́, bóyá ẹ bá ti fàdúrà ràn lọ́wọ́ nígbà yẹn, bóyá lè ní ọmọ náà ni ò bá ṣe máa jẹ́ fún yín lọ. With what you are doing, ẹ̀ ń ba ara yín jẹ́, ẹ̀ ń ba ara yín jẹ́. Ẹ̀yin rò pé pásítọ̀ ẹgbẹ́ yín lẹ̀ ń bàjẹ́, ẹ̀yin rò pé wòlíì ẹgbẹ́ yín òun lẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń ba ara yín jẹ́. Àjọ ọmọ Bíbélì náà ni ẹ abanijẹ́. Ọjọ́ tiẹ̀ náà ń bọ̀, ọjọ́ ń bọ̀. Ẹ̀rí yín tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi mọ̀ pé Olúalọ́ òun ló fìyà ó lò ìyàwó ẹ̀, ẹ̀rí pé Ọlọ́run sọ fún yín, Ọlọ́run sọ fún yín, Ọlọ́run sọ fún yín. Bóyá wọ́n máa gbà ní court, bóyá wọ́n máa gbà ní court, bóyá wọ́n máa gbà ní court. Ẹ̀rí yẹn ni Maureen gbójúlé báyìí. Òun ni evidence Maureen lórí Olúalọ́. Maureen tó ti ní pé kinní kan nínú àwọn previous nígbà tó ti France dé o, òun rí i lóòótọ́ ni ìyàwó Olúalọ́ ó wà òkè ẹbẹ̀ tó ẹ máa gbàdúrà fún, spiritual problem lóní. Now, torí pé prophet wá sọ̀rọ̀, prophet tó jẹ́ pé ìlara ń dà wọ́n láàmú ni, ìlara ọmọnìkejì wọn ó ń dà wọ́n láàmú, òun ni wọ́n fi sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ láti direct direction from God. Whatever tí wọ́n bá sọ, wọ́n sọ láti inú ìmísí Ọlọ́run, wọ́n sọ láti inú ẹran ara. Thank God fún bàbá prophet, kí ni àwọn jẹ́, Nọ́sírì, tí wọ́n sọ pé àwọn wá apologize torí pé nǹkan tí àwọn sọ, àwọn sọ láti inú ara ni, kì í ṣe pọ́lọ́run sọ bẹ́ẹ̀ fáwọn. Bọ̀ àwọn náà kàn wòye pé nítorí pé àwọn ò máa rí ìyàwó Olúalọ́ pẹ̀lú ẹ̀ làwọn náà fi sọ nǹkan táwọn sọ ń gbà yẹn. Àwọn lè jáde, wọ́n tọrọ dáríjì, wọ́n bẹ Olúalọ́. Ẹ̀yin náà ń sọ tiyín sìn, ẹnu yín ń ré, ẹ̀ ń sọ àtọba ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. So tẹ bá rí àwọn pásítọ̀ pẹ̀lú ọba, ó túmọ̀ sí pé wọ́n jọ ń ṣẹgbẹ́ nìyẹn. Is that what it means tẹ́ ń sọ fún wa? Ṣé n tó túmọ̀ sí nìyẹn? Bàbá, ẹ̀ sọ dáadáa.
Ẹ̀yin náà ṣe padà máa tọrọ ìdáríjì. Bí bàbá Nọ́sírì ṣe tọrọ ìdáríjì, ẹ sì máa tọrọ ìdáríjì. Torí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ nínú ara, kò yẹ kẹ́ ẹ fi kún pé Ọlọ́run ló sọ fún yín. That is what I'm saying. Irú nǹkan tẹ̀mí ń sọ ń sìn, èmi ń sọ nínú ara ni. Èmi ń sọ observation mi pẹ̀lú àwọn videos tá à ń rí, pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń gbé jáde nípa ọ̀rọ̀ yẹn. Observation mi lèmi fi ń sọ̀rọ̀. Àwọn nǹkan tó ń gbé jáde tá à ń rí, òun la fi ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé Ọlọ́run ló sọ fún yín, bẹ́ẹ̀ máa ṣe padà wá sọ pé Ọlọ́run ò sọ fún yín. You will still twist it. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń twist àwọn ọ̀rọ̀ yín tẹ́ máa ń sọ yẹn. Ẹ máa divert, ẹ padà yí, ẹ sọ bákan bákan tẹ́ ẹ tún fi change ẹ̀ nígbà tó bá yá. Ẹ máa tún change ẹ̀ nígbà tó bá yá. This is not good. Kò dáa láàrin agbo ọmọ Ọlọ́run ká máa rírun nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ wà níbí báyìí, tẹ́ ẹ ń wò wá, ẹ bá wa share ẹ̀. Ẹ ní bá wa share, àmọ́ tó bá jẹ́ fàájà ni, ẹ máa lọ share ẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ mọ̀rìn ni, ẹ máa lọ share ẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ máa pè wọlé ń bẹ̀. Ẹ ní pè wọlé ń bí báyìí. You will go there láti máa support wọn fún nǹkan tí ò dáa, láti bà agbo Kristi jẹ́, láti bí ìjọba Ọlọ́run. Àwọn èèyàn, nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ̀ ń kó àwọn èèyàn kúrò nínú Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúrò nínú Kristi lẹ́yìn náà. Ọmọ tí wọ́n ń sọ, let me play that boy, let me ọmọ tí boy tí Maureen gbé, let me, where is it? Ó dàbí pé bẹ́ẹ̀ ni ó wà o. Okay, let me find the boy. N máa wá ọmọ yẹn jáde. Mo níbo ni mo wá gbé? Ṣé mo ti delete ẹ ni? Oh, okay, ẹ jẹ́ kí n wá jáde, jẹ́ kí n wá ọmọ yẹn jáde. Ọmọ tó ń sọ̀rọ̀ lánàá. Oh. Hello, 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 hello. Ah. Hello, hello. Ṣé wọn, hello? Maybe I will call her later. I will call her back. Mo fẹ́ gbé boy yẹn jáde. Oh. Ah, ẹ jẹ́ n wá boy yẹn jáde. Kí ni ọmọ tó sọ pé àwọn òbí òun tí Maureen, oh.
Na wow.
Okay, like when you are funding them in that sense, when you are always money, supporting them, and all that financially, yeah, They would know you.
Ẹ já gbọ́rọ̀ ọmọ yìí. Òyìnbó ló ń sọ ọmọ broken, àwọn ọmọ yahoo. Ọmọ yahoo.
They would, Yoruba will say, "Wọ́n máa gbé ẹ ga." They would put you here. They will rate you here. You feel me? But hence, you stop doing all that. Probably you have probably financial or health issue, and you're not able to pump in money as you used to. You're not doing the daily devotions, contributions, and all that. Bruh, you are going down. Like they forget you so easily, like you never existed. That is one fact I know about Redeemed churches. Let's get into it. Okay, to cut the long story short, we've been in Redeem for I was attending Redeem, like we moved here, Catholic at first, then switched to Redeem for a couple of years, for a long time.
Ìdòwú Kọ́láwọlé, thank you for watching. Selimot Asiyanbi, thank you for watching.
I mean, like over 20 something years. I was already a kid, around probably 10 years or thereabout.
Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ọmọ yìí dáadáa. Mo fẹ́ ká gbọ́, kẹ́ ẹ wá sọ view yín lórí ẹ̀. Ọmọ yìí ní pé àwọn òbí òun, ó ní inú church náà bí òun sí, church ló dàgbà sí. Àwọn òbí òun máa ń fi owó sílẹ̀ ní church dáadáa. Ó wá dé certain time, mummy òun sick. Ó ní bóyá cancer bí nǹkan ni mummy ẹ̀ ní. Ẹ máa gbọ́, máa play ẹ̀kẹ́ gbọ́. Ó ń sọ English báwọn ọmọ yahoo ṣe máa ń ṣe àwọn boys ẹ̀hìn. Ó ní pé àwọn church ò wá help mummy òun nígbà tí ìrànlọ́wọ́ táwọn nílò help. Àwọn parent òun, wọ́n náwó, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó ní náà àwọn parent òun ti di idol worshipper torí pé church ò help wọn. Àwọn nǹkan tá à ń sọ fún wa nìyẹn. Tẹ́ ẹ bá sọ pé torí pé church ò help yín, ẹ wá kúrò, ṣé church lẹ́ ń sìn ní àbí Ọlọ́run gangan? Ibi táwa Kìrìsìtẹ́nì ta ti ń ṣí nìyẹn. Mi ì sọ pé bọ̀ yìí parọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, bọ̀ ó ṣeé ṣe kó fi àfikún kún nítorí pé wọ́n fẹ́ lò ó pé ọ̀rọ̀ tó ń sọ yẹn kán lè fi káwọn èèyàn lè gbàgbọ́, kí àwọn èèyàn lè kúrò lẹ́yìn Kristi.
So ó fi àfikún, ó fi sí i. Ṣe mọ̀ pé Rótìmí Fàájà Nation náà, ṣe mọ̀ pé òun náà wọ́n ló gba church kọjá? Ẹ já máa gbọ́rọ̀ ẹ̀.
When we started attending Redeemed Christian Church of God. And for the record, we were tithe payers, offering payers, in short, we were part of the church growth. Like, we literally were part of that church when they were they didn't have tiles, like it was sand on the floor with paku and some terrible standing fans.
Ẹ máa comment kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́.
To when the church transcended to AC tiles and the dope youth church. Yeah, so fast forward to a couple of years later,
Bóyá kí n ṣó ojú ẹ̀ fún yín, mi ì fẹ́ ṣó. Oh no. Oh no.
I was already over 20, although I'm not going to lie, I like when I was growing and started understanding stuff, I wasn't buying the idea of the way churches were rolling. But then my parents were too religious and spiritual per se. They like God so much. They like the Christian religion so much. So, I mean, I was a kid. I didn't have any say. I mean, they're my parents. So at the time, over the years, when we are like over 20 years in the church, my mom got sick. Yeah, she was diagnosed of abdominal cancer and stuff. Then we started spending money. Like, yeah, and my dad was quite okay then. We went to good schools. I mean, things were going well then. The sickness started. My mom got so sick. We spent all we had, started selling stuff. You understand? And in between 1 year into the sickness,
Ó ń sọ bí Ọlọ́run ṣe bùkún àwọn òbí ẹ̀, tọ́lọ́run bùkún wọn dáadáa, then bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú church, pé church àwọn was nothing, bí ilé pákó náà ń lò títí tí tọ́lọ́run fi ṣe tí church yẹn fi tóbi, tó fi di pé wọ́n ń lo AC. Ó ń sọ kẹ́ ẹ̀ lè mọ̀ bí wọ́n ṣe wà into church tó, àtàwọn òbí ẹ̀ dẹ̀ ṣe contribute tí church fi di ní ńlá, tó fi kọ́ church rẹ́gẹ́dẹ́. Now àwọn mummy ẹ̀ wá sick. Ẹ máa gbọ́.
nobody from that parish could even reach out. Like, just because we know they press money again, we are not attending the church, we are not coming to church as regular. And
Ó ní pé nobody from that church ló reach out sí àwọn nígbà tí mummy òun ní problem, táwọn bẹ̀rẹ̀ sí ní ta àwọn nǹkan àwọn. Ẹ ti máa rí pé àárín yẹn, manipulation ti ń wọ̀. Tá a bá fẹ́ jẹ́ olótìtọ́, manipulation ó ti ń wọ àárín yẹn. Gbogbo church pátápátá, bí church ṣe tó yẹn, èèyàn kan kò ní reach out sí èèyàn. Àbí ẹ̀yin gangan ò sọ fún wọn pé ẹ̀ ń la nǹkan kọjá? I don't understand manipulation àárín yẹn. Mo rí manipulation bẹ́ẹ̀. Lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ sí mummy ẹ̀ lè ṣẹlẹ̀. Lóòótọ́, church lè má help wọn, but wọ́n ti manipulate àwọn nǹkan kan. Àfikún ti ṣẹlẹ̀. Ẹ máa gbọ́.
Mission, we never miss Sunday. We know the miss. My mom was deep into Christianity, like church. Every Sunday. The only reason you won't go to church is probably you are sick, and sickness get level. If you are not very, very, very sick, that she's seen that yes, yeah, you get in, you go church. Oh, if now minor sickness, headache, or God, you are going to church. Oh. Do you get? Over the years, mom got sick, like I said, then this didn't even reach out. No, no contribution whatsoever. Like, I feel like a church is a place whereby, I mean, when you're down, they are supposed to at least try to show that yes, they care. But people didn't even give a flying fuck about us. Like, they just abandoned us. Then I let my mom know, me and my son said, "Mom, you see this church that you've been attending for over the years. You've been so sick for over a year now. Nobody can even come to even check up on you. Nobody can say, okay, we know this is not easy. You're going to take." Nobody can even do any, show, they're not even showing sympathy. They just acted like we're never part of the church or we're not part of the growth of the church. They acted like we did not even exist. Like they didn't know us. Guy, redeem. Hey, God of mercy. I think that was where my mom started understanding our point from. They said that church is not a do or do or die affair. Church is a Ponzi scheme. But people will not hear. They will say, hey, this one, that one. Bro, that's not the content for now. I'll still come back to church and drag them and let you all know.
Ṣé ń gbọ́?
In short, back to the story, story time.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
So when you know the tough were going through the tough times and all, okay, got to a stage we're not calling one some of our own pastors, like, okay, you come and pray for my mom, because my mom was even the one instigating they should pray for her.
I will still come back to churches and drag them.
You will not believe the pastor will say, he doesn't have transport, we should fuel his car.
Ṣé ń gbọ́?
For we that we are sleeping and waking in the hospital, this woman getting pints of blood.
Eh?
She has done like one surgery that cost a lot and needed to like two more surgeries.
Àní irọ́ irọ́ wà nínú ọ̀rọ̀ ẹ̀. That is what I'm saying.
Ha! Okay, we don't have money to fuel your car. Okay, pray on the phone at least. I mean, it's the 21st century, you can do stuff on your phone.
Ẹ máa gbọ́ o.
Pray for her on the phone as what she wants.
Pastor say, may we buy data. Pastor Shola John say, may we buy data.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ rí i pé irọ́ wà nínú ọ̀rọ̀ ẹ̀?
Pastor Shola, I knew this pastor when I was small, thinking these people were
Irọ́ wà ń bẹ̀ sẹ́ ẹ̀.
terrible human beings. This pastor say we should buy data for you to pray for someone that I know.
Irọ́ wà nínú ọ̀rọ̀ boy yìí.
Normal, my parents, they show love that year. It's just crazy, like the concept of Christianity, the concept of especially this Redeemed Church I'm still talking about. Do you get? Till we lost my mom, like it was when my mom called some pastor, like, this is a terrible thing that you guys have done. We've been in this church about 20 years. I've been sick. Nobody could even check up on me. Nobody could do this, da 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 da. Now in one day, they just carry themselves through. I can't, you know, fake, fake love. And after that day, nothing again till today. For a church I grew up in, for a church I spent almost 20 years of my life. My parents spent more than 20 years because at some point, I'm a boy, may I come out, I food and go to church, I jack come off for house.
Ṣé ń gbọ́?
Down I by the way. Do you understand? So it is terrible. Now, fast forward again to when my mom died and, you know, blah, blah, blah. I met a pastor we used to like know when we were little, Pastor Ogunmuyiwa. See these people, I know their names just because I've known them for over the years, like over 19 to 20 years. I met Pastor Ogunmuyiwa at Ikeja Cinema, Silverbird Cinema. This man, now let me tell you something about this man. This man is a very rich man. I know I'm not feeling entitled or anything, just hear me out. This man acted like he cared about us from the onset when we were growing up. You understand? I used to see him as my second daddy. You get someone I loved genuinely as a child. Like, okay, this is our second week. You know, know them to be financially okay. But don't get it twisted. My parents were financially okay, but not as they, because those are they travel out, the kids, every holiday, they are not in Nigeria. They are, you know, outside. But we stay night, but we do okay. Do you get? So this man has a factory, you know, this man is legit rich. I'm not a kid. I know when someone is rich, when someone is financially buoyant and when someone is not. I mean, I could see everything that was happening then. So I met this man. I was working at Silverbird Cinema for an actress. I was trying to like market a movie that at the time because I was into acting at the time. Then I saw this man. I was like, wow, hallelujah. Probably the light has shined on me today. I walked up to Pastor Women. I was like, he greeted me normally, like we record. I mean, he knows me normal. I was like, fine, how have you been? Da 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 da. You know, we talked, and I was not trying to like explain this man. This has not been easy. You know, I've been going through stuff. I just finished school, no good job. Look at what I'm even doing. You know, trying to like, hoping this man would at least support, you know, based on seeing a family friend. This man is not like an outsider, like a family friend. Like then we were, you know, close with my family, was close to my mom's. We the kids were close to his kids and all. But all these children are not even in Nigeria anymore. This man told me that he has nothing to offer. This man told me, yeah, but we get back to me, fine. So as I believed him that he was going to get back to me, really, I know getting it, like fixing me somewhere would not, it's not like a day job. You probably have to make some calls and blah, blah, yada, yada. Okay, fine. This man was going. I was like, sir, and before God and man, I have not had a decent meal that day. It was around noon. Like, sir, I've not even eaten anything today. That if you could spare me anything to just at least probably have lunch. I mean, he's like my second daddy. I can talk to him and, you know, I'm this billionaire. Okay, let me say millionaire. I don't even know the billionaire. I don't even fucking care. Baba said he doesn't have any money. Baba said he could not transfer only 1K for your church son, someone you have known for years as a kid. This man knew me as a young man, like a young baby boy, till I got it, became a teenager, you know, went to school, like again admission and blah, blah, blah. This man said he doesn't have 1K. He could not transfer 1K to give me to eat. That was when I knew I gave up. That was when I gave up on all of these pastors, because this man is a pastor. Don't get it twisted. He's also a pastor. All these people, they are pastors. This pastor, Ogunmuyiwa, said he could not give me a dime for someone that you call a family.
Ha! Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́rọ̀ tí ọmọ yẹn sọ? Bí mo ṣe sọ fún wa, ọ̀rọ̀ tó sọ, ó lè jẹ́ òótọ́. Church lè má ràn wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n nílò help. Ṣùgbọ́n àfikún wà ń bẹ̀. Àfikún wà ń bẹ̀. Tẹ́yin náà bá jókòó, tẹ́ ẹ bá gbọ́ ohun tó sọ dáadáa, ẹ rí àwọn àfikún bẹ̀. Ó ní àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tí ò sọ fún wa nínú fídíò yìí. Ẹ dẹ̀ rí i pé aim boy yìí, aim ẹ̀, ó sọ, ó ní I will still come back and drag churches. So nǹkan tó wá sọ fún wa yìí, ẹ ti rí i pé wọ́n hun ni, wọ́n plan ẹ̀ ni, wọ́n fẹ́ lo kinní gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú ayé boy yìí láti pàṣẹ church, bóyá experience wọ́n ní pé church ò help wọn, wọ́n fẹ́ lò ó, wọ́n wá ṣe àwọn manipulation, wọ́n fi àwọn àfikún sí i, wọ́n á wá lò ó, wọ́n á wá gbé wá sórí social media fún yín. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ máa wá gbà lọ́wọ́ wọn. Ẹ wá torí ẹ̀, wọ́n fẹ́ lò láti gbé yín kúrò níwájú Ọlọ́run, wọ́n fẹ́ gbé yín kúrò níwájú Kristi, wọ́n fẹ́ lo eléyìí ni. Ó sọ, ó ní pé òun ń padà bọ̀ láti wá drag church, òun ń padà bọ̀ láti wá drag. So tó bá di pé ẹ bẹ̀rẹ̀ sí ní rí fídíò boy yìí dragging churches, this is the beginning of it. This is the beginning of it. Ẹ pastor tó yẹ pé ẹ lọ church mọ́, tẹ́ ẹ ti abandon, tẹ́ ẹ ti fi sílẹ̀, tó wá pàdé pastor yẹn for many years ago, tó ló tọrọ owó lọ́wọ́ ẹ̀ pé it's your second daddy. You have take yourself out of the church for years. Now seeing the pastor somewhere again, ó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ kó fún ẹ lówó. Ó lè jẹ́ òótọ́, ó dẹ̀ lè jẹ́rọ́, mi ò mọ̀, ṣùgbọ́n àfikún wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wá lóye, tẹ́ ń wo fídíò yìí, ẹ bá wa fi sí comment section, ẹ bá wa comment sí, kẹ́ ẹ sọ àwọn observation yín nípa ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ẹ sọ sínú comment section. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, yóò dára. Tẹ́ ẹ bá ti wá ń wo fídíò yìí, ìwọ tó bá mọ rẹ ní ọmọ Ọlọ́run tòótọ́, tó jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, bá mi share fídíò yìí kó lọ fà. Ẹ share ẹ. Ẹ ro ti wípé nǹkan tí mò ń ṣe kí ìjọba Ọlọ́run má bàa jòrò, òun lèmi ń ṣe. Kí àwọn èèyàn kán má jẹ́ kí wọ́n fi ẹ̀tàn pé pásítọ̀ kan ṣe kinní kan, pásítọ̀ kan ṣe gbá, pásítọ̀ kan ṣàwò, kán má fi tàn wọ́n kúrò lágbo Kristi. Òun ni nǹkan tèmi ń ṣe, òun ni nǹkan tí mò ń ṣe, kó dẹ̀ máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tẹ́ pé ìṣòro ó máa ń lé wa káàkiri láti máa lọ sọ́dọ̀ pásítọ̀ A, lọ sọ́dọ̀ pásítọ̀ B, lọ sọ́dọ̀ wòlíì wòlíì oríṣiríṣi káàkiri. Ìṣòro máa ń tì wá káàkiri. Ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká mọ ibi tá a máa lọ, ká mọ ọ̀dọ̀ àwọn wòlíì tá a lọ. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì náà, ẹ má gbẹ́ wòlíì ẹgbẹ́ yín lẹ́sẹ̀, ẹ má ṣe ìgbẹ́lẹ́sẹ̀ wòlíì ẹgbẹ́ yín, ẹ má ṣàkóbá fún wòlíì ẹgbẹ́ yín, ẹ ṣọ́ra yín, ẹ má ṣèkà. Adìẹ ò kí ń jẹ fún ara wọn. Tẹ́ bá rí wòlíì tó tiẹ̀ ṣe nǹkan tí ò right, tó bá pẹ́ yín ṣe dáadáa, irú bàbá Adébáyọ̀ tó ń sọ̀rọ̀ wòlíì Alọ́ láìdá lẹ́ni, tí wọ́n bá ṣe dáadáa pẹ̀lú wòlíì Alọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ṣeé ṣe kí wòlíì Alọ́ kó wà close mọ́ wọn lẹ́ni. Ó ṣeé ṣe kán mọ òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ wòlíì Alọ́ àtìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ torí pé ẹ ta wòlíì Alọ́ nù ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun náà dẹ̀ yàgò fún yín, ó súnmọ́ àwọn míì. Ọlọ́run pèsè àwọn wòlíì míì fún. Bẹ́ẹ̀ làwọn wòlíì ṣe máa ń ṣe fún ẹni tí ò bá lówó, tó bá lọ́dọ̀ wọn lọ gbàdúrà, wọ́n lè má gbàdúrà fún, wọ́n lè má help ẹ̀. Nígbà tó lọ́ọ́ bá dẹ̀ ṣe, tẹ́nìyẹn bá lọ bòmíì, ẹlòmíì á dẹ̀ bọ́ sọ́wọ́ lọ́wọ́. Nígbà tẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ gidi, tẹ́ ẹ pera yín ní gidi, tẹ́ ẹ bá gbàdúrà fún wọn, tẹ́ ẹ ta wọ́n nù torí pé wọ́n lówó gidi tán lè fún yín, torí pé wọ́n gbowó gidi fún yín. Ẹ̀yin wòlíì, ẹ̀ ń gbẹ́ra yín lẹ́sẹ̀. Ẹ̀yin pásítọ̀, ẹ̀ ń gbẹ́ra yín lẹ́sẹ̀. Ìkà ni yín, kò dáa, kò dáa bẹ́ẹ̀. Ẹ lọ ronúpìwàdà, kẹ́ ṣàtúnṣe. Ọjọ́ ń bọ̀ lolúwa wí tán máa drag ẹ̀yin náà lórí social media. Àwa yìí náà máa wà láyé, gbogbo wa máa wà láàyè lágbára Ọlọ́run. A máa rí i, à sọ pé òótọ́ ni, pé wọ́n ń parọ́ mọ́ yín. Ohunkóhun tó bá bóyá wọ́n máa lẹ́yìn fọmọ yín ṣòwò ni, bóyá ìyàwó yín náà máa lẹ́yìn náà ṣe kinní kan fún, a máa wà ń bíbà ìta máa rí. Ah, ayé le o, ayé le. Ẹ̀yin ìjọ Redeem, ọmọ yẹn dárúkọ yín, ó dárúkọ àwọn pásítọ̀ méjì nínú ọ̀rọ̀ ẹ̀ from Redeemed Church of God. Ẹ̀yin náà níṣẹ́ láti ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Èmi ò ní sọ jù báyìí lọ lénìí, màá dúró níbí iná. Ọlọ́run á tún fún mi lóore ọ̀fẹ́ lọ́jọ́ mi láti padà wá. Ọlọ́run á fi oore ọ̀fẹ́ fún mi, á fi oore ọ̀fẹ́ fún ẹ̀yin náà. Àmọ́ ẹ bá mi share ẹ̀ kó lọ, kó lọ, kó lọ dáadáa. Ẹ share ẹ̀, kẹ̀dẹ̀ comment. Ẹ follow YouTube channel mi, àbí ẹ subscribe sí YouTube channel mi @comforter015. Facebook page mi, Comforter, ẹ follow mi bẹ̀. Comfort Olúbùnmi Àjàó, ẹ lọ síbẹ̀ kẹ́ follow mi bẹ̀ náà. Thank you. God bless you. Bye bye.